Mo ní ọ̀gẹ̀dẹ̀ Yorùbá ń bàjẹ́, àníṣe ló ń pọ́n. Ẹ̀yin àgbà Yorùbá náà lẹ́dẹ̀ sọ wípé tá a bá ń sọkún àmọ́ ríran. Kí ló ń ṣe wá ná? Àwọn ọmọ kóòtù òjíire, ọ̀rọ̀ wa ti ń dàbí èdì bí èdì, ọ̀rọ̀ wa ti ń dàbí àṣàṣì, ọ̀rọ̀ wa ti ń dàbí ẹni tí ò mọ nǹkan tó kàn nínú ọ̀rọ̀ ayé ẹ̀. Wọ́n fi kú lé wa, àjára mọ́. Wọ́n fẹ́ gba ogún ìní wa lọ́wọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ṣe bíi pé ṣé arúgbó ọmọ ni gbogbo wa fẹ́ yàn ni? Tọ́ba ti jòyè wa, tọmọdé tàgbà wa. Mi ò bá bẹ́nikẹ́ni jà, bẹ́ẹ̀ náà ni mi ò dẹ̀ bẹ́nikẹ́ni rẹ́rìn. Ṣé arúgbó ọmọ la fẹ́ jẹ́ ni? Kí ló dé tá à ń wíru tẹ́ ń wíru? Kí ló dé tá à ń pe Fatima tẹ́yìn ń pe Fatai? Kí ló dé? Kí ló ń ṣe wá? Kí ló dé tí Fálànà wa tí ò gbọ́ tara ẹ̀? Kí ló dé tá a fẹ́ sọra wa di àtùpà tí kì í rí di ara ẹ̀, tó jẹ́ tí ò lè tàn mọ́lẹ̀ sí di ara ẹ̀, tó jẹ́ pé ìdí onídìí ló ń tàn mọ́lẹ̀ sí kiri? Mo ṣètò kan láìpẹ́ yìí, mo léèyàn kan pè mí, ó ní mùsùlùmí. Mo dẹ̀ sọ pé mi ò bá mùsùlùmí wí, pé àwọn tó ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, pé ọ̀tá mùsùlùmí ni wọ́n. Pé mo dẹ̀ sọ fẹ́ni yẹn pé kò yé ní. Lẹ́nu ìgbà tí mo ti parí prógámù yẹn, màá ti gba kọ́ọ̀tù mẹ́jọ tí ò bá ti ní jù bẹ́ẹ̀ lọ. Ah, bàbá Èkìtì, bí mo ṣe like ẹ́ tó, òun bú mùsùlùmí. Bí mo ṣe like ẹ́ tó, òun bú mùsùlùmí. I'm one of your fans, òun bú mùsùlùmí. Kí ló ń ṣe wá? Kí ló dé tá a gbẹ̀sìn sódì? Kí ló dé? Kí ló dé tá a gbórí olórí rú tá a gbé títí wa fawọ́? Kí ló dé tí ẹ̀mí wa ò jọ wá lójú? Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò ríran ọjọ́ ọ̀la? Ọ̀rọ̀ wo ni mo sọ tí mo fi bú mùsùlùmí? Ẹ lọ béèrè. Èmi jẹ́ kan nínú àwọn tí ò takò ẹ̀sìn kẹ́sìn, torí gbogbo wa jọ ń rìn papọ̀ ni. Mo láláwo lọ́dọ̀, mo lóníṣègùn lọ́dọ̀, mo lóníṣàngó, mo lẹ́ni tó ń bọ̀gún, mo ní mùsùlùmí, mo dẹ̀ ní Kìrìsìtẹ́nì. Ní tí mo sọ fún yín ni pé gbogbo àwọn tí Fúlàní gbé, ṣé wọn àpá mùsùlùmí? Pé ẹni tó sọ wípé àwa tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, pé ọ̀tá mùsùlùmí ni wá. Lèmi náà fi wá sọ wípé ṣé àwọn tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, ṣé ẹlẹ́sìn àbáláyé nìkan náà ń pa tàbí Kìrìsìtẹ́nì? Ṣé wọn àpá mùsùlùmí? Ló jẹ́ kí n mẹ́ṣẹ̀ orúkọ àwọn tó pa. Kí ló dé agbára tá a ní tá a lò láti fi gbára wa lẹ̀? Agbára tá a ní ká lò torí ọjọ́ ọ̀la. Orí ẹ̀sìn là ń lò lé orí ẹ̀sìn. We love to defend the religion, but we don't love to defend our own heritage. A fẹ́ràn láti defend ọjọ́ ọ̀la wa. Ẹ̀sìn là ń defend. Ta ló ti lọ sọ́run bọ̀ nínú yín? À ń pariwo lójú méjèèjì, ikú tó pẹlẹ́dìyẹ, ẹ má jẹ́ kó pe léwúrẹ́. Ọmọ kóòtù òjíire, ikú tó pẹlẹ́dìyẹ, ẹ má jẹ́ kó padà kó tún pe léwúrẹ́. Ń pariwo, àwọn bàbá kọ̀ọ̀kan pariwo, àwọn àgbààgbà ń pariwo pé ikú tó pẹlẹ́dìyẹ, má jẹ́ kó pe léwúrẹ́. Síbẹ̀síbẹ̀ ẹ̀ ń gbé tí yín nù, ẹ̀ fẹ́ gbọ́. And I repeat it again, the Fulani herdsmen did not respect any religion. Bó jẹ́ Yorùbá jù bẹ́ẹ̀ lọ, kíwájú orí ẹ̀ kó dúdú, kó jẹ́ pé lóṣooṣù ló ń lọ Mẹ́kà, kò kàn wá. Ilẹ̀ tó jogún lọ́wọ́ bàbá ńlá bàbá yẹn náà fẹ́ gbà. That is what I say. Ẹni tó sọ pé àwọn tó ṣe Yorùbá Nation, tó pariwo Yorùbá Nation, à ń lọ ní, a máa lọ ní, bí ọ̀tá mùsùlùmí ni wọ́n. Ló jẹ́ ń bí léèrè pé ṣé ẹlẹ́sìn àbáláyé nìkan náà ń pa àbí Kìrìsìtẹ́nì nìkan náà ń pa? Kí ló dé? Ìjọba ènìyàn yín dà, ọgbọ́n wa dà, ìmọ̀ dà, òye dà? Ẹ kàn lanu, ọ̀rọ̀ dẹ̀ máa jáde wá ní à. Program wo ni mo ṣe tí mo fi bú mùsùlùmí? Nígbà wo ni ìyẹn jáde síta? Wọ́n ní mo ṣe parí ẹ̀ ni, wọ́n ní mo ṣe parí ẹ̀ ni. Kí ló dé tá a sọ̀rọ̀ pẹ̀lú làákàyè? Kí ló dé tí ẹ̀mí wa gan ò jọ wá lójú? Jíjọ àìjọ ẹ̀mí wa tí ò jọ wá lójú ló jẹ́ káwọn olóṣèlú yẹn máa gbá wa bíbà tí ènìyàn bá gbá bọ́ọ̀lù. Wọ́n fi ẹ̀mí títí wa, wọ́n fi ń tún ẹ̀mí títí wọn ṣe. Wọ́n wá ń fi ẹ̀mí títí wọn fi ń ba ayé wa jẹ́, nígbà tó jẹ́ pé àwa tá a lẹ̀mí gan kò jọ wá lójú. We love to defend religion, but we don't love to defend our our life. Ẹ̀mí wa ò jọ wá lójú. Upon bí a ṣe produce àfà, ìmáàmù, bíṣọ́ọ̀bù, name it, ju Saudi àti Israeli lọ, ayé wa ò wùyàn. Bẹ́ẹ̀ bá dé lómi, tẹ́ bá ní ká máa kọ́ àwọn ìmáàmù síta, tẹ́ bá ní ká máa kọ́ àwọn prophet síta, prophetess ni, pastor ni, evangelist ni, ilẹ̀ máa kún. Ayé wa ò dẹ̀ tẹ̀síwájú, nítorí pé ohun tó ṣe títí wáyé gangan, ilẹ̀ wa, life wa tó yẹ ká defend, defend, we defend the religion. Àti gbàgbé pé téèyàn bá wà láyé lèèyàn máa ń ṣẹ̀sìn. We did not talk about religion. Ohun tá à ń sọ fún yín nígbà tẹ́ni yẹn sọ wípé àwọn tó ń ṣe Yorùbá nation, ọ̀tá mùsùlùmí ni wọ́n, lèmi fi béèrè pé ṣé ọkọ lóyún ò ṣe mùsùlùmí? Ṣé alájà tó pa nílé epo táǹgọ̀ dorúkọ wọ́n tẹ̀tún ní alájà àánú, ṣé kì í ṣe mùsùlùmí? Dr. Aborode tó pa, ṣé kì í ṣe mùsùlùmí? Àìmọye, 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 àìmọye àwọn mùsùlùmí tó ti jí gbé. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Kwara lọ́wọ́lọ́wọ́, ṣé wọ́n ń ṣe mùsùlùmí? Bàbá tí mo ṣó ẹ̀ lẹ́ẹ̀kan tó ní wọ́n jí ọmọ, wọ́n gbé ọmọ méjì lọ pẹ̀lú ìyàwó wọn, ní kó lọ wá 30 million wá, ṣé kìí ṣe mùsùlùmí? Gbogbo wa la jọ rí nígbà tó ń fọ àgé tó fẹ́ máa kírun, ṣé kìí ṣe mùsùlùmí? Mo ní n tó dé bá ojú adébámú, ètí gan máa nípinnu ẹ̀. Ṣé wọ́n fi ṣe wá ní Yorùbá? Wọ́n dẹ̀ ń pè wá lọ́mọ ọgbọ́n, wọ́n ń pè wá ní ọmọ ìmọ̀. Ọgbọ́n yẹn wá dà, ìmọ̀ yẹn wá dà, òye yẹn dà? Tẹ́lẹ̀ pé bíríkótó bíríkótó tó fẹ́ gbalẹ̀ wa lẹ́, ẹ jẹ́ ká fi tó ṣẹlẹ̀ ní Kwara State, ẹ jẹ́ ká fi ṣàríkọ́gbọ́n, ká fi ṣe gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ẹni tó ti kọ́lé, landlord ni, ọmọ onílùú ni, ọmọ onílẹ̀ ni, àrà tó wù ú òun ló ń dá lórí ilẹ̀ bàbá ẹ̀. Òun tún fòyàn ní ilẹ̀, ẹgbàkẹ́ lọ dáko sí, ẹgbàkẹ́ lọ fi kọ́lé. Ṣùgbọ́n lọ́sàn kan òru kan, láago 11, nígbà táwọn ará bíbá yíyadé pm tó ń gbọ́mọ méjì lọ pẹ̀lú ìyàwó, ó dèrò Ìlọrin. Ó wá sọ pé ní Ìlọrin yẹn, òun ò nílé sí bíbá yìí, òun ò nílé sí bíbá yìí. Ìyẹn ni pé àtìpó ló ṣe ayé wọn padà sẹ́yìn. Tí bàbá yẹn máa gbọ́ mi, ẹ má bínú, ayé yóò ní padà sẹ́yìn, ṣùgbọ́n wọ́n ti darí padà sẹ́yìn. Ẹni tó nílé ó dẹni tí ò nílé mọ́, ẹni tó nílẹ̀ dẹni tí ò nílẹ̀ mọ́. Bóyá níbi tó lọ́n kéde yàrá méjì tó yàrá tó bá sùn lénìí, òun kọ́ ló máa sùn lọ́la. Bóyá ibi tó wà ń sìn, bóyá inú ibi ṣọ́ọ̀bù kan ló kẹ́rù sí, tóun àtìyàwó kejì àtàwọn ọmọ tó kù tó dára tó bá dára ń fẹ̀gbẹ́ lélẹ̀, tó dé pé ẹ̀gbẹ́ kan tó bá ti fi lélẹ̀, ibẹ̀ òun náà máa wà títí ilẹ̀ máa fi mọ́. Àpẹẹrẹ pé nǹkan fẹ́ ṣe fún ìran Yorùbá, àpẹẹrẹ pé nǹkan fẹ́ ṣe fún àwọn ọmọ aládé, àpẹẹrẹ ohun tó ń bọ̀ tí Ìgbòho fi ń pariwo pé ẹjá dìde, say no to Fulani herdsmen in Yorùbá land. Tẹni wọn kórìíra mùsùlùmí ni. Ṣé ẹ gbádùn? Bẹ́ẹ̀ yẹn kan nínú yín bá tún pè mí, màá képe tí màá ṣe wá ṣe pé yẹ gangan. Ṣé àtọ́wọ́ yín pé mùsùlùmí ni ìṣòro wa ni? Èyí tó jáde níta, àwọn tó ṣe Yorùbá nation, ọ̀tá mùsùlùmí ni wọ́n. Làwọn sọ fún yín pé àwọn tó ń bọ̀ yìí o, they did not respect any religion. Báwa ṣe gbẹ̀sìn lò, ẹ̀yin tẹ̀tẹ̀ gbẹ̀sìn lò, àwọn tẹ̀ torí ẹ̀gbẹ̀sìn lò wọ́n rí yín lábẹ́ pariwo pé ikú tó pẹ́ lẹ́dìyẹ, ẹ má jẹ́ kó pe léwúrẹ́ o. Ọ̀nà àwọn bí tẹ̀dẹ̀ ń bá lọ yìí, bí ikú tó pẹ́ lẹ́dìyẹ ò ṣe ní pe léwúrẹ́, ó ṣe mí ní, ó kọ mí lóminú àtòmí òde. Ikú tó pẹ́ lẹ́dìyẹ bí ò ṣe ní pe léwúrẹ́, torí mo rí wa pé wọ́n kàn ń pè wá lọ́mọ ọgbọ́n ni, kò sọgbọ́n lórí ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Wọ́n ti fẹ̀sẹ̀ yẹ, wọ́n ti fi gbá brain box wọn, wọ́n ti fi gbá dànù. A lè ronú gẹ́gẹ́ bí ọmọlúwàbí mọ́, a lè ronú gẹ́gẹ́ bí ọmọ tó bí nílé ọgbọ́n, tó bí nílé ìmọ̀, tó bí nílé òye. Wọ́n kógun bọ̀ wá bá wa. Ìwọ wá sọ̀rọ̀ religion, ẹ̀ ń bú religion, you disappoint me. Bàbá Èkìtì, you disappoint me. Wọ́n lẹ̀ ń bú mùsùlùmí. Àlàyé ọ̀rọ̀ ni ẹni tó sọ wípé àwọn tó ń ṣe Yorùbá nation, ọ̀tá mùsùlùmí ni wọ́n, ni mo wá ń bí léèrè. Mo tútù sọ, Dr. Aborode is a Muslim, wọ́n pa á. Alájà ilé epo, wọ́n pa á. Ọkọ olóyún, wọ́n pa á. Àtàwọn bẹ́ẹ̀ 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 tó kidnap, tó padànù, ṣé wọ́n ń ṣe mùsùlùmí? Mo bi yín léèrè ni.
Àwọn tó ń bọ̀ iṣẹ́ àní wọn ò ọ̀rọ̀ ẹ̀sìn kan náà ń bá bọ̀, ọ̀rọ̀ pé wọ́n fẹ́ dúwà, wọ́n fẹ́ take over ilẹ̀ wa, wọ́n fẹ́ gba ogún ìní bàbá wa lọ́wọ́ wa, wọ́n fẹ́ sọwọ́ wa sí kòròfo. Ẹ̀ẹ̀mẹ́yẹ tó ti pa nílẹ̀ Yorùbá ni. Mo tún sọ ní ọ̀rọ̀ yẹn pé population àwọn ìfẹsowápọ̀, ṣé ìfẹsowápọ̀ náà àbí Ìfẹ́lódùn local government ní Kwara State, majority of them, they are Muslim. 60 community náà ti lé dànù ní ìlú. Ìfẹ́ àǹfẹ́wé, ìfẹ́ àǹfẹ́wé làwọn fi ń pariwo pé ikú tó kọ ẹlẹ́dì yẹn, ẹ má jẹ́ kó pe léwúrẹ́. Ìgbà tó máa wọ̀dọ̀ àwọn Haúsá, ẹ̀sìn náà gbé wá. They use that religion, wọ́n kó ẹ̀sìn yẹn sí wọn lórí, wọ́n fi ẹ̀sìn yẹn panefit brain wọn. Wọ́n wá rí àwọn ènìyàn wọn gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Wọ́n wá kó àwọn yẹn pé ẹ lọ́ máa pa àwọn yẹn, tẹ́ bá ti pa àwọn yẹn máa rí láàdá ni. Ṣé láàdá ni? Ṣé gbogbo ẹ má bínú o. Tẹ́ bá ti pa àwọn yẹn máa rí láàdá gbà lọ́dọ̀ Olódùmarè, àlìjánà ní straight. Ń gbé àwọn yẹn ṣe ń pa àwọn èèyàn wọn làwọn Fúlàní fi èèyàn wọn sí ipò. Bí wọ́n ṣe ń pa, bí àwọn Haúsá ṣe ń pa èèyàn wọn làwọn Fúlàní fi èèyàn tí wọ́n sí ipò. Till today, Fúlàní has dominate all the northern state in Nigeria. Òun náà tún gbé bọ̀ lọ́dọ̀ wa yìí. Yorùbá dẹ̀ sọ pé ara wájú tó jì sí kòtò, ó ń kọ́ ẹni tó ń bọ̀ lẹ́yìn, ó yẹ kó kọ́ lọ́gbọ́n ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, eérú ló ń bẹ lórí wọn, kì í ṣọpọlọ. Wọn ní àròjinlẹ̀, wọn ní ojú inú. Kọ́mọ̀ pé tí àwọn ọmọ yìí ń gbé bọ̀ kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀mí ni. Ẹ̀mí wa náà fẹ́ gbà kí ilẹ̀ wa bá lè di títí wọn, kí ogún wa bá lè di títí wọn. Àìmọye mùsùlùmí tó ti pa ní ilẹ̀ Yorùbá, àìmọye ẹni tó kàn ló mọ̀. Tí ẹ wá mú jáde ibi tí bàbá Èkìtì ti ń bú mùsùlùmí, àní wọ́n rán yín wá ní láti wá dalẹ̀ ìlú. Àwa là ní gbà. Ẹ̀yin ẹ̀hàn àárín wa, ẹ̀yin ọmọ àlè àárín wa, àwa là ní gbà. Ẹ ṣe àfẹ́ dáadáa kú dálẹ̀, àwa là ní gbà. La fi ń pariwo pé ikú tó pẹ́ lẹ́dìí yẹ ògbẹ́dọ̀ pé léwúrẹ́. La fi ń pariwo pé agbára tá a ní tá a fi ń defend religion yẹ, ẹ jẹ́ àfi defend ilẹ̀ wa. Nígbà tá a bá gba ilẹ̀ wa tán, àyè á gbà wá láti lè ṣẹ̀sìn tó wù wá dáadáa tí ò sẹ́ni tó máa mú wa. Ìlú wo lẹ dé? Saudi Arabia gan, ẹ̀sìn mi wà mẹ́. Israel, ẹ̀sìn mi wà mẹ́ tó yàtọ̀ sí Kìrìsìtẹ́nì. Ó ṣe wá jẹ́ gbogbo tí Yorùbá bá ti gbà àgbà sódì ni tá a máa wá gbà tán, àgbàgbé ilé bàbá, àgbàgbé ilé ìyá, àwa máa fọwọ́ sí júwe ilé bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò tí ì rí pé ikú ló ń bọ̀ yìí, ká tètè gbógun ti ikú. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò tí ì rí pé n tó ń bọ̀ lọ́nà n tó kọjá ọgbọ́n ìmọ̀ àti òye wa lọ́rí, tá a bá tètè ṣíra wa lọ́kàn. Bàbá Èkìtì ń bú mùsùlùmí, tẹ́ ẹ bá tún pè mí, èpè ní máa kó tì yín. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín tẹ́ fẹ́ jẹ máyé á ṣèpè fún gbogbo yín. Torí tẹ́ ẹ bá rí ẹ mọ̀ pé ara tu Saudi Arabia náà fi lè máa market ẹ̀sìn wọn káàkiri gbogbo àgbáyé. Ara tu Israel láti lè máa ló fi rọ̀ wọ́n lọ́wọ́ láti lè máa market ẹ̀sìn wọn káàkiri gbogbo àgbáyé. Àwa tára òtù tó yẹ ká wá ìtura ẹ̀sìn la agbára tá a ní, ẹ̀sìn la fi ń gbé lárugẹ, ẹ̀sìn la fi ń jà fún. Àjàfọ́jọ́ ọ̀la wa mọ́, ẹ̀sìn la fi ń jà fún. Ìgbà tó jẹ́ pé ó lè lọ́pọ̀lọpọ̀ nínú yín, inú yín dùn bí Nàìjíríà ṣe dà. Ọ̀pọ̀lọpọ̀ ti di prophetess, prophet, bishop, evangelist, pastor, oyè, gbogbo oyè lẹ́kọ́ tán, ìmáàmù, dàdánì. Torí pé ìdùnnú alápàtà ni pé kí màálù kó súpé, òun nínú yín fi ń dùn bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe dà. Lẹ́yìn òfin dúró nínú kóníkálukú ká lè ní ìsinmi. Ẹ ti mọ̀ kẹta bá ṣe abracadabra, àwọn tí ń wàfà wọn á rí òfò lọ́dọ̀ yín. Ohun tó wà níwájú wa kì í ṣèjà ẹ̀sìn. Abẹ́ ti gbọ́ ní ibi tí Yorùbá ti jàjà ẹ̀sìn náà fi ní àwọn ìran Yorùbá yìí jàjà díjú. Ibo lẹ ti gbọ́ rí kí Yorùbá jàjà ẹ̀sìn? Kò ṣẹlẹ̀ rí. Bí yóò ṣẹlẹ̀ ní sẹ́ẹ̀dì ọ̀dọ̀ yìí táwa ò mọ̀, kò ṣẹlẹ̀ lọ́dọ̀ wa bíbá rí, àwa ò gbọ́ nínú ìtàn. Ìdílé mi mùsùlùmí ń bẹ ń bẹ, aláwo ń bẹ ń bẹ. Mo ti sọ dáadáa pé níran ibi tẹ́mi ti jáde síta, Ògún náà ń bọ̀ ń bẹ wọ́n bẹ́lẹ̀.
Àwọn tó dẹ̀ ń bọ́ mi rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Kí ni àbúrò wa jáde tí àwọn máa condemn any religion nígbà tí mo mọ̀ pé tó wà wájú wa, ó kọjá religion lọ, ó kọjá religion lọ. Àbẹ́tí gbàgbé tó ṣẹlẹ̀ lọ́wọ́ ni. Mo dé Ọ̀wọ̀, bí mo ṣe ní mo dájú tó mo ké tí mo rí ìka ọmọ kékeré lẹ̀, ẹsẹ̀ ọmọ kékeré lẹ̀ láti fi bọ́ fọ́. They did not respect any religion. Ohun tó wà after ní ilẹ̀ wa pé ikú tó pẹlẹ́dìyẹ tòkè ọ̀hún, ó gbẹ́dọ̀ pé léwúrẹ́ ti sàlẹ̀ bíbà yìí. Àwa tó yẹ ká sọ wípé no, ikú tó pẹlẹ́dìyẹ ò lè pé léwúrẹ́ títí wa. Ká ṣera wa lọ́kan, ká múra gírí. Wọ́n ní ìkan sowọ́pọ̀ ìkọ́kọ́lé. Ká ṣera wa lọ́kan, ká gbàgbé ẹ̀sìn. Ṣe bí ẹ̀sìn gan náà, ṣe bí Ọlọ́run lálá ń sìn, lálá ń ṣẹ̀sìn fún. Kí ló ti wá dogun tó dọdẹ? Ṣé ń gbèjà Ọlọ́run ni? Àgbèjà ara wa, à ń gbèjà Ọlọ́run. Ọlọ́run tó jà ẹgbẹ́ ẹjá gbèjà ara wa kí Fúlàní ọmọ pa wá tẹ́kọ́ mọ́ pa ìrandíran wa. Ẹjá gbèjà ara wa, ẹ̀fìjà Ọlọ́run lẹ̀. Kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run. Ẹjá gbèjà ara wa káwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa má bàa ṣerú Fúlàní. Fídíò tí mo ṣó lẹ́ẹ̀kan ẹ̀rí agbárí èèyàn nágbèjì síta yẹ, kò sí ní tó máa ṣẹlẹ̀, kò sí ní tí ó ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n, ẹ wá gbọ́n tí bàbá yìí sọ yìí, ojúlówó ọmọ kan, ó ní mùsùlùmí ni bàbá mi, kírísítẹ́nì ni ìyá mi, àwọn méjèèjì dẹ̀ ń ṣe tọkọtaya nínú ìrẹ́pọ̀. Ẹ fi èmi ni mùsùlùmí, èmi ni kírísítẹ́nì ńlẹ̀. Agbára tó ń gùn yín, agbára tẹ́ ní yẹ ìmọ̀ tẹ́ ní, ẹ jẹ́ ká fi gbógun ti àwọn tó fẹ́ wá pa wá run lórí ilẹ̀ wa. Ọwọ́ àwọn ìjọba ò lè ká wọn. Ẹ̀gbọ́n tí bàbá wọn sọ ni, you fight Almighty Allah if you fight Boko Haram. Ìyẹn ni pé àwọn bàbá wọn wà lẹ́yìn wọn. Senator ń kó AK-47 fún wọn káwọn máa pa yín mùsùlùmí ti sàlẹ̀ níbà yìí. We did not fight religion war. Third born ìyá mi, mùsùlùmí lọ́kọ ẹ̀, aláàjì lọ́kọ ẹ̀, àwa lọ jẹran léyà bẹ́ẹ̀. So this is not a matter of religion. Ẹ jẹ́ kí ẹ̀mí wa tí ò ní duplicate yẹ kó jọ wá lójú. Tó bá jẹ́ igi náà ńlá mọ̀yàn nípa kọ́, tó bá ti balẹ̀ wọ̀ ọ lọ nìyẹn. Ọlọ́pẹ́lọpẹ́ ọlọ́pẹ́lọpẹ́ dókítà yẹ, ikú ò tí ì yá láti pa ni, díẹ̀ ló kù, kò tí ì ṣètò ikú ni, kò ní duplicate, kò ní duplicate. Kí ìran tá a wà yìí, ìran kóòtù òjírí ọmọ Yorùbá, ká má bàa kú ikú ẹlẹ́yà mọ́. Làwa kọ́ mi jáde síta pé kó yé wa, ẹjẹ́ ìbárẹ̀wò ló wà láàrin àwọn wọ̀nyí, ìkókò ajékújẹran, ẹjẹ́ ayára wa kò láàrin wọn, káwa bàá lè gbégbé ayé rọrùn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, káwa bàá lè rí ohun tó dára múlẹ̀ dùn fún àwọn bàbá wa lọ́jọ́, àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú Yorùbá ò rí ọjọ́ ọ̀la ń tẹ́ ń jẹ lọ́wọ́lọ́wọ́ náà mọ̀. Àtàwọn tó ń gbowó ní Israeli, àtàwọn tó ń gbowó ní Saudi Arabia, wọ́n sọra wọn di ọ̀tá ọ̀tá orísun wọn, wọ́n sọra wọn di ọ̀tá ẹ̀mí ara wọn. Ọ̀rọ̀ wọn dàbí àfòkú náà ni tó ló ń fẹ́ pa fìtílà, ẹ mọ̀ pé ara rẹ̀ ní ọ̀pá. Àfòkú náà ni tó ló ń fẹ́ pa fìtílà, ṣé ẹ̀yin ò mọ̀ pé ara rẹ̀ ló máa pa? Labalábá tó bá dìgbò lẹ́gùn á dà lákìsà ni. Ẹjẹ́ aránṣọ wa níbi tó ti ya. Ìran yìí, bí a ṣe wíkẹ́ẹ̀dì tó, ìran yìí ìjàjà ẹ̀sìn. Àwọn ẹ̀rí gbogbo àwọn òkìtàn tó jáde síta, àtàwọn òkìtàn gidi, àtàwọn alágbélẹ̀rọ bí orú bàbá Èkìtì báyìí, ṣe gbọ́ kápá ìtàn pé ìran Yorùbá jàjà ẹ̀sìn rí. Agbára tẹ́ ẹ níyẹn, ẹ jẹ́ ká fi dìfẹ́ǹdì ilẹ̀ wa. Agbára tẹ́ ẹ níyẹn, agbára tẹ́ ẹ níyẹn, ẹ má lò fún, ẹ má lò láti gbèjà ẹ̀sìn kankan, ẹ má lò láti gbèjà ẹ̀sìn kankan. Ẹ já fi gbèjà ẹ̀mí ara wa. Ẹ fọ Ọlọ́run lẹ̀. Ọlọ́run ní gbèjà wa, àwa kọ́ la máa gbèjà Ọlọ́run. Ṣé rí èmi àtẹ̀yìn dájọ́ ríra wa, ẹ já gbèjà ara wa, ká gbèjà àwọn ọmọ wa lẹ̀, ká fẹ́ tọ́ fèsì Fúlàní. Bàbá Èkìtì did not cause any religion o. Èmi ò bú mùsùlùmí. Òye yín ló kù díẹ̀ káàtó, làákàyè yín ló kù díẹ̀ káàtó. Ọgbọ́n ló sọnù lọ́pọlọ àwọn tó sọ fún mi pé bàbá Èkìtì ó ń bú mùsùlùmí. Àní ká ṣera wa lọ́kan, ká ṣera wa lọ́kan, kí paramọ́lẹ̀ ṣèbé ni ọ̀ka ni àgbà, ká máa wọ́ rúrúrúrú tẹ̀lé wọn lẹ́yìn, ká wá wò bíyá Fúlàní máa dúró. Olórí wọn ní tó bá ti gbóhùn Sunday Ìgbòho, tó bá ti rí Sunday Ìgbòho, òtútù àmú ara wọn á gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ẹ mọ̀ pé ṣe ló yẹ kájọ dáàbò bo ọmọkùnrin yẹn, kájọ ràgàbó, kán rí wa kẹ́rù máa bà wọ́n. Ẹ wá ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ wá sọ̀rọ̀ ẹ̀sìn tó jẹ́ pé àwọn tó ń bá wa jà kò sí tó kàn wọ́n pẹ̀lú ẹ̀sìn wọn àti ẹ̀rí ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ẹlẹ́sìn gan ló bá tán.
Ẹ tún sọ mi, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ yàn pé Bàbá Èkìtì, you disappoint me. Bàbá Èkìtì, kí n má bàa disappoint yín, wọ́n rí yín gẹ́gẹ́ bí ẹlẹ́sìn káfèrí ayé wọn àtọ̀run náà rí yín sí. Mo mọ̀ díẹ̀ nípa nídìí àdàbà tó fi dé Ìjẹ̀ṣà tẹ̀dó, tó fi dé Agége, tó fi dé Ìkọ̀tún Ègbè. Wọn nígbà kí Yorùbá kó lídìí irun kẹwàá rí Fúlàní lẹ́yìn àtàbáwúsá. Wọ́n á yà kọ́ mọ́ṣáláṣí títí wọn lọ́tọ̀ ni. Wọ́n á yà kọ́ mọ́ṣáláṣí títí wọn lọ́tọ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn ni. Àwọn ò rí yín gẹ́gẹ́ bí ọmọ ìyá mi nínú ẹ̀sìn. Èmi àti wa lè jọ má ṣẹ̀sìn kan mọ̀tọ̀. Ọmọ ìyá mi nìyẹn tó bá ti jọ ọmọ kóòtù òjíire tó ń sọ Yorùbá lẹ́nu. Ọmọ kóòtù òjíire ni ẹ́, ìkànjọ ni wá. Ẹja gbèjà ara wa kí Fúlàní ó tó pa wá tán. Ẹja dìde sọ̀rọ̀ ara wa, ẹfẹ̀sìn ńlẹ̀, ẹ̀sìn ẹ̀ṣẹ̀sìn nírọ̀rùn. Ẹja gbèjà ara wa. Wọ́n ti lé gbogbo àwọn ìgbómìnà tó wà ní Kwara, wọ́n ti fẹ́ lé wọn tán. 16 community náà ti lé dànù ní ìlú tí ìbẹ̀rù bójú òjẹ́ kẹ́gbélé wọn mọ́. Ẹja fẹ̀sìn lẹ̀. Mi ò ní ẹ má ṣẹ̀sìn yín o, bọ̀tí lọ́wọ́ tá a wà yìí, ẹ má gbèjà ẹ̀sìn, ẹ má gbèjà ẹ̀sìn. Lọ́wọ́ tá a jọ wà yìí, ẹ má gbèjà ẹ̀sìn. Ẹjá jọ gbèjà ara wa, tá a jọ ríra wa, tá a jọ ríra wa, kí Fúlàní má bàa bò wá mọ́lẹ̀. Láyé àtijọ́, ọmọdé ìpẹ́ dàgbà, èmi náà ti pàtàkì láyé àtijọ́. Ìgbà wo ni ọjọ́ ń rèébí àná in 70s, táwọn ẹ̀gbọ́n wa bá ti kó wa lọ sóko òkété gbúrúrú, tó kété bá ti túkù, wàá máa lé lọ yúrúrúrú, àti kọ́kọ́ kíyà igbó lọ, wàá máa lé lọ, àrí pé tó bá ní kó lu àdá, a máa bẹ́ mọ ní pò, wàá máa ní mo ti kí, mo ti kí, mo ti kí lọ́gbọ́ mú dáadáa, má jẹ́ gẹ́gẹ́ o, má jẹ́ gẹ́gẹ́, ọrùn ni mo ti mú. Ṣé nígbà tí Fúlàní bá kì wá tó mú wa lọ́rùn tí a lè mímọ́, gbàyẹlẹ tó máa mọ̀, gbàyẹlẹ tó máa mọ̀ pé labalábá tó dìgbò lẹ̀gùn, aṣọ ẹ̀ máa fàya, àfòkúná tó ló fẹ́ paná fìtílà pé ara ẹ̀ ní ọ̀pá. Gbàyẹlẹ tó máa mọ̀ pé ikú tó pẹlẹ́dìyẹ ó ti fẹ́ pẹlẹ́wúrẹ́ wa. Ikú tó pẹlẹ́dìyẹ ó ti fẹ́ pẹlẹ́wúrẹ́ wa. I don't condemn any religion. So ohun tẹ́ ẹ lẹ́gbọ́ òfégè ni. Àwọn tó dẹ̀ ń pa wá, wọn kò sí tó kàwé pẹ̀lú religion. Ní Ìkọ̀tún nígbà kan, wọ́n dìde pé àwọn ò ní gbà káwọn Fúlàní ní mọ́ṣáláṣí títí wọn lọ́tọ̀. Wọ́n já lọ jà bọ̀, wọ́n tún papá, wọ́n padà ní mọ́ṣáláṣí títí wọn. Wọ́n ní gbà kí Yorùbá kó máa lídìí wọn nínú ìrun, káwọn lọ tó sẹ́yìn Yorùbá láyé. Ó ti pẹ́ tó ti ń jẹ wá díẹ̀ díẹ̀. This time around, wọ́n rí i pé ọmọkùnrin ti là wá lójú náà, kókó fẹ́ ṣe pápá kan yánmú tú wa kò lẹ̀. Wọ́n á ní mò ń sọ̀rọ̀ religion, mò ń sọ̀rọ̀ religion. Bàbá Èkìtì wọlé ẹ̀ ń bú mùsùlùmí, wọ́n ní ẹ̀ ń bú mùsùlùmí. Kí ni mùsùlùmí fi ṣe fún mi tí màmá bú mùsùlùmí? Ìbéèrè tí mò ń béèrè ni àwọn tó sọ wípé àwọn tó ń ṣe Yorùbá nation, tó ń ṣe Oòduà nation, pé àwọn ẹlẹ́bọ ni, ọ̀tá mùsùlùmí ni wọ́n, ọ̀tá mùsùlùmí ni wọ́n, ni mo wá ń sọ fún wọn wípé àwọn Fúlàní tó ti ń pa àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá, ṣé wọ́n pa mùsùlùmí? Bọ́dà ti tèmi, bọ́dà Kẹ́hìndé Ọmọlẹ́wà, ó ń bọ̀ láti Kaduna lọ sí Àbújá ni wọ́n dẹ̀ pàdé ẹ̀ lọ́nà, wọ́n dẹ̀ dùbú ẹni du ẹran. Ìjà ẹ̀sìn kọ́ leléyìí, ìjà láti gbára wa kúrò nínú ìgbèkùn tó ń bọ̀ ni. Láti gbára wa kúrò nínú ìgbèkùn tó ń bọ̀ ni. Eléyìí ń sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ fi ẹ̀sìn lẹ̀, ẹ fi ẹ̀sìn lẹ̀. Tá a bá wà láyé, à á ṣe ẹ̀sìn. Tá a bá ní ìfọ̀kànbalẹ̀, à á ṣe ẹ̀sìn. Ẹ jẹ́ agbára wa, let us secure our land. Ẹ jẹ́ agbára wa. Wọ́n halẹ̀ mọ́ wa lọ́tún, wọ́n halẹ̀ mọ́ wa lọ́sì, wọ́n kúkú ti wá mú ẹ̀mí wa dání. Àbẹ́ rí pé ìran Yorùbá, we are bleeding. Wọ́n ti dá igbà dá àjìnà sí wa lára. Ohun tó yẹ ká wò pé eku òkè bí eku mọ́ nílẹ̀ Yorùbá, pé Yorùbá tó jẹ́ àwòkọ́ṣe káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀, we are now number last. Àjọjọ́kòó pé ó mọ̀ yẹ kí Yorùbá bọ́ kò nínú ìgbèkùn. Ìjà ẹ̀sìn ni, ẹ̀sìn lẹ́ ń defend. Ó ṣe fọmọ àlè tí ò lè defend ilé bàbá ẹ̀, tó jẹ́ pé ẹ̀sìn ló ń defend. Ó ṣe fún arúgbó ọmọ tí ò lè dúró nídùú pé kílé bàbá wọn márùn, tó jẹ́ pé ẹ̀sìn ló gbẹ́rù pé ẹ̀sìn yóò gbẹ́dọ̀ nú ẹ̀ tí yóò gbẹ́dọ̀ fún. Shame on you. Bẹ́ẹ̀ bá tún pè mí èpè ní máa kó tí èpè máa ṣèpè yẹ fún yẹn, ẹ̀rù máa bà yín pé ṣé ìrántí ọjọ́ ọ̀la ni, pé tẹ́ ẹ bá lọ tán, ṣé ìwà tẹ́ ń wù ìbò láyé àwọn ọmọ yín ṣe máa rí nígbà táwọn Fúlàní bá gba gbogbo ẹ̀tọ́ wa? Ọmọbìnrin kan wà, mo ṣe wá fídíò mi ò rí. Ó ní they use religion to deceive our forefathers.
Ó ní àwọn ló wà ní governor, àwọn ló wà ní deputy governor, àwọn ló wà ní House of Assembly, àwọn ló wà ní senator. Ó wá bẹ̀rẹ̀ sí í ka, ó ní nothing remain for the Hausa people again. Wọ́n ti lò wọ́n láti pa àwọn èèyàn wọn run, wọ́n wá dominate ayé wọn.
Ẹ káàbọ̀ sórí Olúwa Show.
Tó dìgbà tá bá dominate ayé wa kẹ́ tó mọ̀ pé ìran Yorùbá ìjàjà ẹ̀sìn, àní ká gbára wa nínú ìgbèkùn kí ọjọ́ ọ̀la wa bá lè ládùúgbò bá lè lòye.
Kí n tó sọ
Àní ká gbára wa kó nínú ìgbèkùn káwa náà lè máa fẹ́ lálórí ilẹ̀ bàbá wa.
kí n tó sọ Mo fi Elédùmarè
Bóyá lẹ́mọ̀ ẹ̀ tí gbọ́, ẹ̀yin tẹ́ sọ pé àwọn tó ṣe Yorùbá Nation, tó ṣe Odùduwà Nation, ọ̀tá mùsùlùmí ni wọ́n. Sunday Igboho abẹ́rẹ́ tẹ́lẹ̀ nígbà tó ṣe Yorùbá Nation, mo kó jẹ gan, mo kó jẹ gan. Bóyá lẹ́mọ̀ pé ìyàwó Sunday Igboho mùsùlùmí wà lára wọn.
Fídíò kan hàn yìí.
Ó mú mùsùlùmí, ó mú Kìrìsìtẹ́nì.
Bàtà tí ń ta wá lẹ́sẹ̀.
Ẹ bóyá lẹ́mọ̀.
Tí ń jó wa.
Ìdílé wo la máa dé nílẹ̀ Yorùbá tí mẹ́tẹ̀ẹ̀ta ò ní pé?
Wá gbé kejì wa.
Ìdílé tẹ́ bá dé, tó bá jẹ́ Kìrìsìtẹ́nì nìkan ní gbogbo wọn tó sọ̀tàn lọ́wọ́ ní ọdún 19 something ní bàbá wa, ní gbígbà ní bàbá wa, ẹ ti mọ̀ pé wọ́n ń ṣe Yorùbá.
Understand, ẹ tún forward, ẹ tún tún wò, ẹ forward.
Wọ́n ń ṣe Yorùbá.
Ẹ get ibẹ̀ yẹn kí tó wá ṣe analysis.
Torí ìṣẹ̀dálẹ̀ Yorùbá jẹ́ kó di mímọ̀ fún wa pé ọmọ Ilé Ifẹ̀ ní gbogbo wa.
lórí fídíò náà. Ẹ ṣe gan.
Ilé Ifẹ̀ láti jọ ṣàn lọ. Ẹ fi já dìde báwọn Fúlàní ṣe sowọ́ papọ̀ tán
Ẹ lè máa wọ pé kí ló wà nínú fídíò yẹn.
Ẹ ṣe pé káwa náà sowọ́ papọ̀.
À ń pariwo wípé àwọn
ká darapọ̀ mọ́ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá.
Terrorist wọ́n wọ Nàìjíríà.
Ká gbàgbé nípa religion náà. Mi ò ní ẹ má lọ kírun wákàtí 5 yín o, ṣùgbọ́n tí mo sọ ni pé this is not the time to defend religion.
so many countries àwọn ló kó dé pẹ̀lú
Kì í ṣàtìkò téèyàn ń jà fún ẹ̀sìn rèé. Moreover, ìran Yorùbá yìí jàjà ẹ̀sìn.
Tó fi ja wọ̀ ni wọ́n fi kó wọn dé pẹ̀lú àwọn òyìnbó.
Ká gbára wa kò nínú Tí wọ́n fẹ́ kọjọ́ ọ̀la Yorùbá ọ̀dà.
Gbogbo èrò tẹ̀wọ̀ yẹn.
Èèyàn wá jáde, bàbá Èkìtì bú, ó bú mùsùlùmí. Ẹ gbádùn, ẹ gbádùn. Òun ló jẹ́ kí n béèrè pé ọgbọ́n yín àdà, òye àdà, ẹ ní méjèèjì. Tẹ́ máa sọ empty barrel ẹ̀yin ní gángan ní kẹ́ máa náwó sókè. Majority of them ó ṣe bẹ̀rẹ̀ ayé jíjẹ ní Lóhùn tí mo ń gbọ́ yẹn.
Kì í ṣọ́nà wọn dé o. Kọ́ńtà tó fi ń ja wọ̀
Kò wá fẹ́ fi tó dára lẹ̀ fọ́mọ.
Ni wọ́n fi kó wọn dé.
Kò fẹ́ gbégbé ayé fi foundation ìgbé ayé rọrùn lẹ̀ fún ọmọ ẹ̀.
Àti uniform sójà tàwọn Mali àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn
Lẹ́yìn bàbá Èkìtì bú mùsùlùmí nígbà tẹ ẹ̀rọ rọ̀ sọ orí kìlẹ̀ fẹ́ gbà wọlé tẹ́lẹ̀ pé Ìgbòho kí ara ẹ̀fọ́ ọmọ ládé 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 aláàtọ̀ ládé adé aládé aládé jẹ́jẹ́ fún ibi tẹ́ fẹ́ gbà wọlé.
Bí wọ́n ṣe ṣe bí eré bí eré tí wọ́n kó ogun Boko Haram wọlé nígbà ayé Jonathan.
Ẹ rí gbà, maybe you do not remember pé Koiki Media mùsùlùmí ni. Ẹ ọmọ borí owó ọmọ borí shit ayé kò tọ́ Mùsùlùmí ni.
Pẹ̀lú weapon, àwọn bọ́ọ̀bù Ṣẹ́rí bọ́ọ̀bù yẹn? Ṣẹ́rí tó dàbí pixel yẹn?
Kóyàrá mùsùlùmí ni. Wọ́n pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ Tí wọ́n táwọn lójú inú tán ní tó ti wo sàkún ọ̀rọ̀ Nàìjíríà pé tí ìran mi bá sì wà nínú àwọn wọ̀nyí, àgàgàgàgàgà tó bá ti ní yóò ti lọ, ayé wa ti lọ yẹ, àwọn òdẹ̀fẹ̀ ayé wa lọ.
Uniform ọ̀hún wọn. Ṣe bọ́ ṣe ń bọ́lẹ̀.
Níbi tí kò sí ọgbọ́n lórí yín, kò sí ìmọ̀.
Ẹ wo uniform Nàìjíríà sójà lọ́rùn wọn.
Lẹ́bi ní pé àwọn
Ẹ wo uniform tàwọn Mali, ṣẹ́tìrì?
Ọ̀tá mùsùlùmí ni wọ́n.
Ṣẹ́tìrì?
Ah, bàbá Èkìtì, you disappoint me. I'm one of your fans.
Ẹ wo òyìnbó tó bọ́lẹ̀ ní kọ́pítà yẹn.
Wáyé
Ẹ wo òyìnbó yẹn, àwọn tó wá kó wọn lẹ́nìyẹn o. Ẹni tó ní kó máa lọ.
Bátẹ́gùn bá bóoru bá mú mi, màá fàtẹ́gùn sí ara mi.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ má ṣe fáànù mi mọ́.
Ọmọ wọnú gbọ́ lọ, ẹ máa lọ.
Ẹ má fẹ́ korò sínú ayé mi.
Ẹ ti ń pẹ́ jù.
Ẹ má fẹ́ korò sínú ayé mi.
Ẹ wọlé kanlẹ̀, ẹ wọlé kanlẹ̀, ẹ tètè máa lọ, ẹ kúrò bí àti kó yín dé.
Tí ọjọ́ la olúwa á máa rí ráúráú. Ṣé jẹ́ pé ẹ ní àròjinlẹ̀? Tẹ́ bá láròjinlẹ̀, ẹ mọ̀ pé kì í ṣe ká máa fi agbára tá a ní defend ẹ̀sìn, ẹ̀sìn tó jẹ́ pé ẹ dé bá ní, ẹ̀sìn tó jẹ́ pé àwọn bàbá wa gbà lálejò ní ẹni tó bá jẹun yóò ní gbani lálejò. Ṣé ẹ̀yin jẹun yóò bùjẹ́bùdànù? Wọ́n ní bàbá àlejò kẹ́tẹ́ ti jẹ́ ẹ jẹ́ kó wọlé, lọ pèsè yàrá kan sílẹ̀ fún ẹ kó sùn. Ẹ ti mọ̀ pé ẹni tó tó tán ni.
Ṣé ẹ filẹ̀?
Ìran Yorùbá ìtajà ẹ̀sìn tó ẹ má pè mí mọ́ o. Tẹ́ ẹ bá fẹ́ ṣe orí burúkú, ẹ má pè mí mọ́. Tí ìyá yóò bá fẹ́ gbé yín lọ, ẹ má pè mí mọ́.
Ṣé tí làwọn ẹrú kú?
Tí ẹ bá fẹ́ fara gbàrúwẹ̀, ẹ má pè mí mọ́.
Tọ́wọ́ jalè.
If you don't want to people to bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ìlànà yín, ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi ọ̀rọ̀ ẹ̀sìn lọ̀ mí ni o.
Ṣẹ́tìrì uniform Nàìjíríà sójà.
Kò tẹ́ lè pè mí pé bàbá Èkìtì bóòlù àti tó fẹ́ rìn, bóòlù àti tó fẹ́ rìn, àmọ́ ní kí n fún yín lẹ́ẹ̀sìkò yìí ni mo ní kí n fún yín ní ọ̀nà ìbáyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí.
Ẹ ti rí uniform Nàìjíríà sójà.
Kájọ gbára wa papọ̀, kájọ lé àwọn ọ̀tá padà.
Now, kí n tó wá second video wá fún
Ẹ lọ ka ìwé ìtàn.
Ẹ jẹ́ wá sáré
Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn onítàn ìgbàlódé àtàwọn onítàn gidi pé ìjó tí a tiẹ̀ ti rí nínú ìtàn rí pé ìran Yorùbá gbéra asọdá omi yẹn lọ bá wọn jà lókè wọn lọ, kò ṣẹlẹ̀ rí.
Wá fi Because
Àwa yìí nìkan ni nígbà tó ti pé kò sí ọgbọ́n lórí wa mọ́, bẹ́ẹ̀ ni kò sí òye, torí tí ọgbọ́n bá wà lórí wa ni, tí òye bá wà lórí wa ni, àní bára wa ní kúrúkú táwa yìí.
Mú ọmọ Yorùbá, ó ti mú ọmọ Nàìjíríà already.
Elédùmarè nìkan ló lè kó
A ní bára wa lórí ipò tá a wà yìí.
Àwọn òbí lè dẹ̀ kó ọmọ Odùduwà yọ tó rọ́ lódùduwà ní wá.
So ọ̀rọ̀ religion kọ́ lèmi wá sọ níbà yìí.
Olódùmarè kó àwọn ọmọ Odùduwà.
Ọ̀rọ̀ bí Yorùbá ṣe máa dá ní ọwọ́ ara ẹ̀. So don't call me about Bàbá Èkìtì. Wọ́n ní ẹ̀ bú mùsùlùmí, wọ́n ní ẹ̀ bú mùsùlùmí. Ah, asàgàfúrú láì, asàgàfúrú láì kọ́.
Tó bá sọ wípé ogun tó ń jà wá ní Nàìjíríà kò ṣẹ̀yà àwọn aláwọ̀ funfun.
Ẹ̀yin tẹ́ ẹ̀ nínú tẹ̀ ń rò. A rí àwọn aláàjì tó dúró pé lò ó tó gbẹ́dọ̀ bá rèrè wa lọ kádàbà wa kó túra mú.
Nínú àwọn tí wọ́n da Mask fi bojú.
Ẹ̀yin onísálábì 1990 bí lórúkọ àfa yìí o.
Ẹ wá wo òyìnbó tó wá já wọn
àfa yìí, àfa Àbíbù, àwọn onísálábì 1990.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ má pọ̀ dúró.
Kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run. Amọ̀ ni àwa, òun ni alámọ̀. N tó bá dẹ̀ wu alámọ̀ ní famọ́ ẹ̀ mọ́. Èmi àtẹ̀yìn tá a jọ ríra wa ní kẹjẹ ká gbà ká jà kí Fúlàní má bàa dé ẹ̀mí wa légbodò. Ìyẹn ní wa ká dìde kí ogún àwọn àrọ́mọdọ́mọ wa má bàa di títí wọn. Èké ìmú tuntun sọ lẹ́ẹ̀kan sí, ọmọbìnrin kan jáde síta, ó ní they use religion to collect our land. Wọ́n pa àwọn èèyàn wọn, wọ́n fẹ́ra wọn jẹ́ emir, jẹ́ ìjòyè wọn, wọ́n tún bọ́ síbi ilẹ̀ wọn, wọ́n gbà á. We must not allow them to succeed in Yorùbá land. N tá à ń wí fún yín nìyẹn. N tó máa dé yẹmọ tó jáde síta tó sọ nìyẹn pé àkókò tó ẹja ṣe ra wa lọ́kàn, pé ẹ̀rí tó ṣẹlẹ̀ ní Ìgbómìnà ní Kwara tó ti ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀dí Ọ̀ṣun, ẹja ṣe ra wa lọ́kàn, pé ẹja dìde, ẹja dìde.
Àwọn kan ní wọ́n ní Ṣẹ́gi wípé president Burkina Faso tó sọ rẹ̀ di wèrè mọ́ Ṣẹtírẹ́nu lẹ̀.
Ìgbóni mo ti wá condemn yín. Ẹ̀yin ni kẹ́ má condemn ara yín. Torí ẹlòmíì nígbà tó bá ń jẹ̀ka,
Ṣe wípé tiẹ̀ yé báyìí, ọ̀rọ̀ ẹ̀ make sense.
ó ń condemn ara ẹ̀ ni Pé òun ti ṣìyàn, òun ti ṣí ẹsẹ̀ gbé.
Ó mú yes. Mo ṣe program kan ní 2 days ago.
Kò dẹ̀ ní dá kí ìran Yorùbá ṣìyàn ká ṣe ẹsẹ̀ gbé.
Mo play fídíò kan bẹ̀.
Àtọ̀ kò ní dá.
Wọ́n sọ fún wa wípé fídíò yìí ti ń trend, ṣùgbọ́n àwọn èèyàn ò kọbi ara sí.
So mi ò bú religion kankan. Mi ò bú religion. Mi ò bú religion.
Àwọn èèyàn ò yà sí.
I always fight for the freedom of both Muslim, Christian and traditional.
Àwọn èèyàn mú lọ́kùnkúndùn. Wọn ò ṣí ẹ̀ kí everybody sọjí bí wọ́n ṣe máa ń bá wa ṣí ẹ̀ program táwọn bàbá ti ń jà àbí tó bá tuntun ti ṣẹlẹ̀ láàrin Ìgbòho àti Gani Adams, àwọn èèyàn máa ṣí ẹ̀ lọ, a máa rí views, èrò púpọ̀ máa wò ó.
Torí mo mọ̀ pé tó bá yá, òye máa yé wa. Ṣùgbọ́n ẹja ní àwọn tó ń gbìmọ̀ pé ikú tó pẹ́lẹ́dìyẹ ó gbọ́dọ̀ pé léwúrẹ́ títí wa. Àwa gan ló yẹ ká sọra wa di àìríkúyẹrí náà. Ká bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ Ibi tí ò yẹ kí gbogbo wa ó lè sí ló lè sí. Ibi tí ò yẹ ká lo ọgbọ́n wa sí là ń lò sí. Ibi tí ò yẹ ká lo òye wa sí là ń lò yìí sí. Ibẹ̀ lọ́gbọ́n yẹn ti di nothing, ní òye yẹn ò ti jẹ́ nǹkan kan mọ́.
Òun ló ti di ogun tó bá wa
Ó wá dàbí ẹni tó lọ gbin nǹkan sínú aṣálẹ̀. Ẹ wake up o, ẹ wake up. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ní àròjinlẹ̀ dáadáa.
Fídíò tó ń trend lẹ́nu ọjọ́ mẹ́ta Nínú fídíò yẹn, àwọn Boko Haram lèmi máa pè wọ́n, wọ́n kóra wọn jọ, wọ́n láwọn ti gba Kristi.
Kò sẹ́ni tó ń gbèjà Ọlọ́run. Ọlọ́run ọba mi tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, òun nìkan ní gbèjà ara ẹ̀. Bí a ṣe ní bọ́ ha finally ní kẹjẹ ká sọ.
Mo sọ nínú program tí mo ṣe few days ago, mo ní fídíò tẹ́ ẹ̀ wò yìí, àwọn people wá play game fún wa ni.
Ẹ fi àwọn olórí burúkú yẹn lẹ̀. Ẹ fi àwọn olórí burúkú yẹn lẹ̀. I repeat it, àwọn olórí burúkú, ẹ fi wọ́n lẹ̀.
Màá wá tún fídíò yẹn play fún wa.
Bí kan nínú wọn bá tún pè mí, máa ké pè tí ẹ̀ka jọ gbé.
Kẹ wá wo àwọn face tẹ́ máa rí nínú fídíò yẹn àti face àwọn tó wá jálẹ̀
Forget that you are a Christian, I am a Muslim, I am traditional worshipper ni.
sí Nàìjíríà.
Ọmọ kóòtù òjíire ní gbogbo wa jọ ń jẹ́.
Kẹ wá wò bóyá àwọn ni àbáwọn kọ́.
Níbi tẹ́ ẹ ti rí tẹ́ tẹ́ ti bára yín fà, Fúlàní adé wọlé.
Èmi tí mo sọ ní 3 days ago bí 2 days Mo láwọn people ìyàwó Boko Haram ni.
Tí ó wá dá ìrẹ́pọ̀ tó yẹ kó wà láàrin yín tẹ nínú kó wá jẹ́ níbi tí Fúlàní so yín mọ́lẹ̀ sí ẹ ti máa wá lọ máa rẹ́pọ̀.
Wípé àwọn Muslim làwọn people yìí.
Ẹ ronú o. Ẹ ronú o. Mi ò dẹ̀ ní kẹ́lẹ́sìn ó mọ́ṣẹ̀sìn o.
Òun lọ́pọ̀lọpọ̀ wọn ṣe wá lọ kóra wọn jọ tọ́ láwọn ti gba Jésù lólúwa tó Àwọn tó wá láwọn gba Jésù lólúwa tó lùgbàlà yẹn, àwọn ló máa bẹ̀rẹ̀ sí ní
Mi ò ní kẹ́lẹ́sìn ó mọ́ṣẹ̀sìn, ṣùgbọ́n tí mò ń sọ fún yín ni wípé a gbọ́dọ̀ kọ́kọ́ defend ilẹ̀ wa. Àwọn tẹ̀ dẹ̀ ń pariwo ọmọ ìyá mi nínú Islam ni, àwọn ò rí yín gẹ́gẹ́ bí ọmọ ìyá. Káàfèrí ayé wọn àtọ̀nà ní yín sí.
Nǹkan tó wà nílẹ̀ fún wa ní ilẹ̀ Yorùbá sì ó ju gbogbo nǹkan tá à ń ṣe yìí lọ.
Ẹ ti sì jáde sí. Kó bá lè jọ dára ni. Ilẹ̀ belong to us.
Ẹ̀yin lẹ́yìn bàbá ṣe bẹ́ẹ̀ tí wo fídíò yìí dáadáa so that ẹ lè understand.
This land belong to us.
Mo fẹ́ play ẹlẹ́ẹ̀kejì sí, mi ò fẹ́ kí program gbogbo, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin tẹ lóye, tẹ nímọ̀,
This land belong to us. Let us be focused. Àwọn kan pè mí náà pé ṣé mo gbọ́ tí bàbá Ọbásanjọ́ sọ? Ṣé bàbá Ọbásanjọ́ sọ rere nípa Yorùbá tẹ́lẹ̀ rí? Oore wo lọ́básanjọ́ ṣe fún ìran Yorùbá tẹ́ fi wá mọ̀rọ̀ Ọbásanjọ́ bí ọ̀rọ̀ èèyàn gidi tẹ́ gbàgbé ẹni gbàgbá ọtí? Oore wo ló ṣe fún ọmọ kóòtù òjìrè rí? Èmi ò rí gẹ́gẹ́ bí èèyàn ìnàkíní. Ṣe mọ̀ pé bíbí ẹ̀ ó ní kọ́má, àwọn kan ní ọmọ Ìgbò ni, àwọn kan ní ọmọ Ẹ̀gbá ni.
Yorùbá ti nílẹ̀?
Ẹni tí bíbí ẹ̀ ò bá ti ní kọ́má kò ní gbà ká máa pa ọ̀ràn oníkankiran.
Ibo ni Yorùbá ti múra lẹ̀ Ìjẹ́ Yorùbá ti ṣètò?
So ọ̀rọ̀ tó sọ, I don't want to hear it. Mi ò fẹ́ gbọ́.
Ìjẹ́ Yorùbá ti múra?
Mi ò fẹ́ gbọ́dọ̀ Ọbásanjọ́. Tí ó ṣe wá lóore tẹ́lẹ̀ ni? Kò ṣe wá, ó kò ṣe wá lóore. Tí àwọn Fúlàní bá máa sọ, táwọn Ìgbò bá máa sọ wá ní ọmọ Yorùbá ó ti di gómìnà, ó ti di president. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ní wọn dẹ̀ mọ̀ pé ọmọ Ìgbò ni. Ṣé ó ṣe wá lóore ni? No.
Ìjẹ́ àwa Yorùbá wá wò wípé ọ̀nà wo la fẹ́
Mo ní pé ìdájọ́ láròjinlẹ̀, ẹni bá wúlò fún wa ló yẹ ká wúlò fún.
Ìjẹ́ àjókòó àwọn àròjinlẹ̀ pé bó ṣe bẹ̀rẹ̀ ní nígbà ayé Jonathan Goodluck
A ní ọjọ́ ọ̀la tó dára gan-an, ṣùgbọ́n kò ní dá kó jẹ́ pé nígbà tó jọ́ ọ̀la yìí bá máa dé níbi tá a ti ń sin gbà tá à ń ṣerú àwọn Fúlàní, a gbọ́dọ̀ sọ ṣòkòtò wa kó le, kẹ́yìn màmá wa kẹ́sán yẹ̀rì yín kó le, àìgbẹ́dọ̀ má gbà ní.
tó fi wá di Mọ́líkì síbi tó dé nísìn. Ìjẹ́ àti ẹ̀wò dáadáa. Ẹ jẹ́ play fídíò ẹlẹ́ẹ̀kejì. Kẹ wá wò síra wọn. Ẹ wá bá mi pé ẹ bá mi share, ẹ bá mi pé àwọn tó ṣe fídíò tẹ̀wọ̀ yìí, wọ́n ṣe fídíò yẹn fún 3 minutes 40 seconds.
And again, those people, mo rí mo tún nìkan náà, èèyàn kan sọ wípé àwọn ọ̀dọ́ Yorùbá wọ́n fara mọ́ regional government. Akẹ́gìsì ni o. Yorùbá akẹ́gìsì ni.
Fídíò tẹ̀wọ̀ náà.
Ẹ̀yin náà lẹ́ni akẹ́gìsì kò mọ̀ pé òbò ń ro ẹdìyẹ o.
Èyí tó fi láwọn ti gba Jésù lólúwa tó lùgbàlà, wọ́n ṣe ní 4 minutes 7 seconds.
Regional government direct entry ni. Gbogbo àwọn tá à ń lé síta, tá a bá lórí ọ̀fẹ́ tá a lé wọn síta tán, tẹ́ bá ti lè gba regional direct ní láì gba visa ní máa wọlé.
The same inú pápá.
Wọ́n á dẹ̀ pa bẹ́tẹ̀ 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 sí yín lára.
The same inú pápá nínú igbó náà ni wọ́n ti change tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi orúkọ Jésù kàdó àwọn èèyàn láti lè withdraw, láti lè divert àwọn èèyàn kúrò lára àwọn mùsùlùmí, nítorí ẹnu ti kù wọ́n jù àti jáṣẹ́ wọn àti tú gbogbo àṣírí wọn síta.
Ẹ jájọ́ rò. This is not a matter of religion. Kì í ṣe òru àkókò ẹ̀gbọ́n mi, kì í ṣe òru àkókò tá a wà yìí lènìyàn sọ̀rọ̀ religion. Mùsùlùmí ni mí, àwọn tó ṣe Yorùbá nation ọ̀tá mùsùlùmí ni wọ́n. Bí ìgbà tí nìyẹn tàbá sọ pé kò ní láárí, kò sóye lórí ẹ̀ ló jẹ́ kí n béèrè pé ọgbọ́n wa dà, ìmọ̀ wa ńkọ́, tàbí sọ̀rọ̀ bí amúṣùà, tàbí sọ̀rọ̀ bí erin tántàn láti lọ pátá ń kọ́lé fún pé erin jẹ́ káre lé òwá jọba, erin yẹ́yẹ́ ò erin yẹ̀yẹ́ tí ò ní àròjinlẹ̀ pé ṣé ìran ẹranko kan tó jẹ ọba lé àwọn ọmọ ènìyàn lórí.
Wípé wọ́n máa pariwo Allah, wọ́n máa pààyàn, wọ́n máa pariwo kíní kan, wọ́n máa pààyàn, wọ́n máa pe alihamdulilayi, wọ́n máa pààyàn. Ẹ wá wo bí táwọn people wà lọ gbàyọ nísìn, ọmọ Yorùbá tàtà. Ẹ jẹ́ àwòrán ẹ yóò wà lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò wà lẹ́yìn ajá tí ele. Ó yá, máa gbọ́.
Tó bá jẹ́ pé ó ní àròjinlẹ̀ ní àdìsí padà pé wọ́n fẹ́ lọ tàn pa ni.
Hallelujah, glory to God. This is Evangelist Mocho in the desert Sahel.
Jẹ́ kó fi irọ́
Yẹn o.
Fulani.
gba ọjọ́ ọ̀la ní ọwọ́ ẹ̀.
So I'm here to bring report of what God has done in this
We are not here for any religion. Somebody like me, and I believe the majority àwọn tẹ́ ẹ mọ̀ Koiki we are not here for religion.
4 days program that we have here with the Fulani people.
We are here for freedom for all the Yorùbá, either traditional worshipper, Muslim, Christian, wọ́n jẹ́ Yorùbá.
You see that they came all the way from Ghana, Burkina Faso, Benin Republic, Nigeria. We gather them here, feed them, and also give them the gospel of nothing but Jesus Christ.
Aláwọ̀ òfin kí kú
We tell them Jesus is Lord, is the Savior, is the Word of God, is the Spirit of God.
wọ́n wà lórí ilẹ̀ wa. Any Muslim, but èmi sọ fún wọn pé
Bring them, bring the Buzu, those yellow ones that are merciless.
Fúlàní ti pa.
God really used His word, the word of His grace,
Àwa ni ká wá ṣe wa lọ́kàn ká má bàa fi ayé wa ráre. Ní tí èmi dúró fún mi,
and has bring them into salvation. These are them. I'm here. We came with this radio device. It was not enough for us to share the ones we can share. All the ones we came with has finished. From here, I'm still going to another facility that will take me over 400 kilometers to carry this gospel to them. I want to appreciate God.
Wọ́n yìí ṣe fàájì mùkúlùmùkẹ́ nínú ẹ̀wọ̀n.
I want to thank God for everything.
So ẹ ṣọ́ra.
You can see them here now.
There is nothing like Adele.
We came for the cultural dance.
Wọ́n ń tàn yín.
The Fulanis are many.
Tọ́ bá ń tàn yín, ẹ má tàn yín.
So I'm here.
Mo fi
God has brought me into this vision, into this mission. I want to thank all partners that has contributed. I want to tell you this is the doing of the Lord. And it takes a man of grace. So we are here to take over the Fulani people, preach their love, tell them about eternity, eternal life.
Bẹ́ẹ̀ yẹn kan bá lọ pé adélé ti dé lókè, adélé ti dé ìsàlẹ̀, wọ́n ń tàn yín ni o.
This is all what I came here to do.
Ọ̀fẹ́ náà fi ń dáṣọ tí ìyàn lọ́rùn ẹ̀yin àtọmọ yín àtaya yín àtọkọ ẹ̀yìn bá wọn wọ̀.
And God has given us victory. Yes, you can see they are glitter everywhere.
There is nothing like Adele.
So this is what we carry the gospel to do.
Wọ́n ń gbà yín ni.
So whatever thing you give for this gospel is not small.
Ẹ lọ gba 20 billion yín, one billion one million dollar yín, ẹ lọ gbà padà.
There's a reward for everyone that carry the gospel. The good thing, they cannot come. You have to come and meet them, organize a crusade, spend millions to make sure that they come,
One million dollar yín, ẹ lọ gbà padà. Àṣìṣe fún wa
Àwọn tó ń jálẹ̀ nínú kọ́tà
feed them.
Ẹ̀yin lè yọ̀ máa bá.
Some of them, we paid money for them to
pẹ̀lú weapons burúkú lọ́wọ́.
Ẹ̀ á láṣẹ pẹ́ púpọ̀.
Computer. Some we empower them to learn hand work. Some tell us God has given us the victory. By now, I'm building a Bible school.
So forget about religion, my brother. Let us focus.
I have four, five rooms now, adding more four rooms.
Let us focus. Ọ̀la ni ló ṣe pàtàkì.
But that when we preach to them, we take them for discipleship.
Ẹ̀yin kọ́lé ó ní bó ti lè ká lówó tó ká lọ́lá tó, Olúwa jẹ́ kọ́lá ọmọ wa ó ní àti àwọn ọmọ wa lọ́la.
So I want to thank God. I want to thank everybody that has contributed. I said, this is the handwork of God, and you can see the stones that were given to Christ.
Ọ̀la ni àwọn ilé ìfẹ́ máa fi ráre yìí. We should not allow it to happen.
We give God praise.
God bless you. Ó dàárọ̀ Ẹ má gbàgbé ó ti yẹ kí máa gbà kí máa gba gift birthday.
Yeah, and I come to know that many people are taking our videos and posting it, doing as if they are the one in the desert.
Ó ti yẹ kí máa gbà ó. Ẹ má jẹ́ kọ́ta yọ̀ mí o. Ọ̀tá ò ní yọ̀ mí náà.
Anyone that will take his video should put his picture and let it show that it's there.
Love you.
Yeah, so.
Product iléeṣẹ́ TM Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, tẹ́ ní ìdògùn diabetes, ẹ pè mí lórí nọ́mbà tẹ́ wò lójú screen. Àjẹbí idán ṣẹ́rógùn diabetes yẹn, méjì lẹ máa lò tó bá ti pẹ́ lára yín. Two pack lẹ máa lò, bọ̀ tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, one pack ti tó. Bákan náà ti jẹ̀díjẹ̀dí wà, tí high blood pressure wà, tí man power tó máa jẹ́ kẹ́ lè pakuru mọ́, kẹ́ lè gbádùn ayé yín dáadáa lórí òbò, ìyẹn ti tán. Nàìjà lẹ máa ti order yẹn, but èmi náà máa ní, but mi lè sọ̀gbà tó máa dé.
Mi ò tí ì lè sọ. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ẹ wá patronize mi, wá bá mi raṣọ. Summer ṣì kù, summer ò tí ì tàn. Ẹ wá raṣọ tẹ sì lè fi rock summer. Ìwọ̀nba summer tó kù, kẹ́ lọ sí party, kẹ́ wọṣọ, kẹ́ wọ́ lọ síbi iṣẹ́, kẹ́ wọ́ lọ sí church, kẹ́ wọ́ lọ sásàlátù, kẹ́ lọ kẹ́ wọ́, kẹ́ fi ṣe photoshoot birthday yín, kẹ́ fi lọ ṣe party. Ẹ́ kì í ṣe Nàìjíríà nìkan ló ti ṣe òwò àkàrà òjẹsẹ̀ mọ́. Àwọn aṣọ wà lọ́lọ́kùn òjọ̀kan. Ẹ wọ́n rẹ́lẹ̀ báyìí sí damask lélẹ̀. Àwọn damask rèé, very beautiful colours. Òun làwọn eléyìí. Mo sì láwọn another colour tẹ́ bá like àwọn colour eléyìí. Damask wà, àwọn àǹkárá ńláńlá ó wà. Mo láwọn àǹkárá ní grade by grade, grade by grade. Mo láwọn àǹkárá tí mo fi ṣe promo lọ́wọ́. Àwọn àǹkárá $20 wà, $30 wà, $50 wà, $100 wà. Mo ló ní $150. Mo ní, mo láwọn tí mo fi ṣe promo lọ́wọ́. Mo dẹ̀ láwọn ní 70, oní 60 wà. Kò sí iye price náà tẹ́ẹ̀nì yín lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Yàtọ̀ sáǹkárá, àwọn àdìrẹ. Ẹ̀yin tó bá jẹ́ wípé fans àdìrẹ ni yín, Kampala, ẹ pè mí, máa wọlé lọ sọ́hùn, máa kó Kampala jáde fún yín. Ẹ máa, ó máa shock yín pé ẹ́ láwọn fine fine style, àwọn latest style, àwọn style tẹ́lẹ̀ fi rock ẹ̀ tí wọ́n máa bí yín léèrè wípé bolẹ̀ ti rà wọ́n. Ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Bákan náà, àwọn wig lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà. Ẹ bá bá mi rajà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Hamilton downtown. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè wá, ẹ pè mí, àjọṣe video call, máa bá yín send ẹ̀. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn spiritual items, mo ní àwọn ṣe ọfà ṣẹ́, àwọn ṣe ilé tó wà bíbá yìí. Àwọn èèyàn tẹ̀lé, mo fẹ́ send àwọn ilé síná. Àwọn nǹkan tẹ́ lè mú fún ọfà, mo ní wọn. Àwọn nǹkan tẹ́ lè lò fún ọfà, àwọn nǹkan tẹ́ lè fi wẹ̀ fún ọfà, gbogbo ẹ̀ ló wà. Àwọn ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ọṣẹ arọ́bí, ọṣẹ àgbélépọ̀tà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, èyí tẹ́ lè máa fi fọ ẹlẹ́dàá yín. Ẹ̀yin tẹ́ bá ní kẹ́ lọ bọ ẹlẹ́dàá yín, ọṣẹ wà tẹ́ lè fi bọ ẹlẹ́dàá yín, tẹ́ máa ṣàṣeyọrí. Ẹ kọ́ máa bá mi fi fọ orí yín lásán báyìí ni. Ẹ wá máa ṣàdúrà sí bẹ́ẹ̀ bá ṣe fẹ́, àdúrà ti gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ dẹ́ rí títóbi ìyanu Ọlọ́run, ẹ rí títóbi Ọlọ́run alààyè tẹ́ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ bá lò ó. So àwọn nǹkan wà, àwọn nǹkan aṣínà, àwọn nǹkan àánú lóríṣiríṣi. Àwọn eléyìí mo fẹ́ pack ẹ bí báyìí. Àwọn spiritual items wà nínú store wa náà, ó wà nínú store. Òun ni ọṣẹ àánú lẹ̀ wò pẹ̀lú oil ẹ̀, mercy oil, blessing oil, gbogbo ẹ̀ ni mo ní. Àwọn ọṣẹ ìbùkún lóríṣiríṣi ló wà. Ẹ̀yin tẹ́ bá yẹ pé nǹkan gẹ̀tà síbí fún yín, tẹ́kọ̀ọ́ nídìí àwọn nǹkan ìṣẹ́gun tẹ́ lè lò tó jẹ́ olówó pọ́kú, ó wà available. Àdúrà ló gba agbára kan, gbogbo ẹ̀ náà kan lówó. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀kọ́ lówó. Ẹlòmíràn ní àlédíkẹ́ kò sówó lọ́bẹ̀ bí fúnyàn ní iṣẹ́ kó lọ lò lọ́fẹ̀ẹ́ láì gbà kọ́bọ̀, nítorí pé kí ni? Ọ̀fẹ́ ni Kristi fi fún mi, kì í ṣe bí ayé tí fi fún ni. So èèyàn tó bá kú díẹ̀ káàtó, àlédíkẹ́ yẹn báyìí ló wà lọ́wọ́ mi, ẹ má worry. Ẹ gbọ́ṣẹ́ àánú, ẹ gbọ́ṣẹ́ ṣẹ́gun, ẹ gbọ́ṣẹ́ arọ́bì tẹ́lẹ̀ ẹ máa lò, tẹ́ máa rí ìyanu tó yẹ pé ọ̀nà yín tó dín yẹn á ṣí àlà. Tọ́nà bá làtọ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ṣe kí ni? Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ra àwọn iṣẹ́ ńláńlá tó jẹ́ wípé ẹ tún ṣe kí ni? Ẹ tún ní ọpẹ́ sí ni, ẹnu ọpẹ́ yẹn á tún pọ̀ sí. Gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn lọ́fíńdà lọ́lọ́kanòjọ̀kan, ẹ̀yin tẹ́ bá jẹ́ àwọn ọmọ ìjọ mímọ́, either Cele àbí Kérúbù, àwọn perfume Cele wà lóríṣiríṣi, perfume Kérúbù wà lóríṣiríṣi. Kò síṣẹ́ náà tó jẹ́ fún ètò àdúrà, bó jẹ́ ṣe stroke ni ẹ, bó jẹ́ ọṣẹ tẹ́ lè máa fi wẹ̀ fún stroke, àbí tẹ́ lè lò, àwọn nǹkan tẹ́ lè lò fún stroke, gbogbo ẹ̀ ló wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan ìfẹ́ náà ni, ṣe rí ilé ayé yìí, ológun ló lógun o, ológun ológo ló máa ń lógun, ológo ló máa ní ogun. Kò sì sí ìgbéyàwó tí kò ní ogun. Oníkálukú ló mọ bó ṣe fi pákéjì sí. Gbogbo àwọn bàbá tó ń lo 70, 100 pẹ̀lú ìyàwó wọn yẹn, ó ní àwọn nǹkan táwọn náà ti là kọjá, ó ní àwọn nǹkan tí wọ́n là kọjá kí Ọlọ́run tó ṣẹ́ ogun yẹn. Wọn ò dẹ̀ jókòó, wọ́n gba àwẹ̀ àti àdúrà, wọ́n ṣe kí ni? Wọ́n kó lọ́mọ gidi ní pèsè ìgbéyàwó mi kò gbọ́dọ̀ dàrú. So gbẹ̀yìn tẹ́ bá ní ìdáwọ́ kan ìgbéyàwó, àbẹ́yìn tẹ̀yà jẹ́ tó wọ́kọ̀ ẹ̀ wáyàwó, ẹ ní ìdáwọ́ kan tẹ́ lè lò tẹ́ máa fi pàdé olólùfẹ́ titi yín, ẹni bí ọkọ titi yín tí Ọlọ́run máa yàn fún yín tó máa bá yín kalẹ̀, ẹ pè mí, ó wà available. Àbẹ́yìn tẹ̀wá jẹ́ tó ti máa ń lo iṣẹ́ lo iṣẹ́ lo iṣẹ́ tíṣẹ́ ò kì í dáhùn lára ẹ̀, tó yẹ pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kọ̀ náà ni, bẹ́ẹ̀ ṣe lò tó náà kọ̀ náà ni, ẹ pè mí, ìyanu á ṣẹlẹ̀, ẹ rí àánú gbà, gbogbo òkè ìṣòro yẹn á di ìpẹ̀tẹ́lẹ̀ lórúkọ Jésù. Ẹ rí àánú gbà.
Ẹ níwọ̀n gbàgbà táwọn ọmọ Ísírẹ́lì bojú wẹ̀yìn tí wọn ò rí ogun Fáráò mọ́, gbogbo ogun tó ti bá wa rìn àjò àtọjọ́ pípẹ́ wá, à á bojú wẹ̀yìn, àní rí wọn mọ́, àjọ ní testimony ayọ̀. Ẹ wo, ẹ má wọra yín wọn kò ṣe dúró wò. Gbogbo ọ̀nà ni Sátánì máa ń gbà láti fi dọdẹ ọmọ ológo. Gbogbo ọ̀nà ni Sátánì máa ń gbà láti fi fẹ́ gbé ọmọ ológo ṣubú. Ọmọ ológo ni kó wá dúró ṣinṣin kó má bàa ṣubú. Ọmọ ológo ni kó tọ́jú ara ẹ̀ kó ba lè rí ògo lò. Ọmọ ológo ni kó tọ́jú ara ẹ̀ kó ba lè débi gíga. So bó ṣe jẹ́ ni ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn ètò iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan, any iṣẹ́ tẹ́ bá fẹ́, anything spiritual items, ìbàjẹ́ ti fẹ́, ìbàjẹ́ yìí tó máa ń ṣiṣẹ́ online, ẹ̀ wá àwọn nǹkan tẹ́ máa lò láti fi ṣiṣẹ́ online, ẹ̀ tẹ̀lé máa ráàánú gbà táwọn customer lálùbáríkà máa gbórí wọlé. Ẹ pè mí, gbogbo ẹ̀ ló wà available. Àdúrà gbogbo àgbà lórúkọ Jésù, àní ṣàṣedànù lórúkọ Jésù, àní ṣàṣetì. Abẹ́yìn tẹ́ bá ń wá iṣẹ́, tẹ́ ti kọ application káàkiri, tẹ́ wá ń retí èsì ayọ̀, àwọn nǹkan àdúrà tẹ́ máa lò tí wọ́n sì rántí yín sí rere, gbogbo ẹ̀ ló wà lẹ̀ lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. So àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò tèmi. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín wọ́n gbóra ayé. Yorùbá Nation, no going back. Ẹ má dé gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ire o,